Apòkùn pópó alàyè èèyàn dáhùn dáhùn. Ọládìméjì Alọ́ba, ìwọ ni mò ń ké pè, dákun jẹ́ mi ní o, jẹ́ mi ní o. Mohbad, Mohbad. Ètí ìrìn jìnnà sájùlé ọ̀run, torí rẹ mo fi ń ké pè ọ́ lọ́jọ́ òní. Èǹperí rẹ fún tibi bojú wẹ̀yìn kó dá mi lóhùn. Mo kọ́kọ́ fẹ́ kó o mọ̀ wípé tẹrú tọmọ tàgbà tọmọdé lọ́kùnrin lóbìnrin ní í ṣe lédè lẹ́yìn rẹ. Ikú àìpé ọjọ́ rẹ dùn wá gidi gan ni, ó wọnú egbò wa sẹ́. Gbogbo wa pátá la sì ṣetán àti jà fún ọ, torí náà fọwọ́rọ̀ láyà olùgbàlà ni. Ṣùgbọ́n mọ́ sàsùn péye torí ṣe kù. Àṣòṣà kankan, ṣùgbọ́n gbogbo ayé pátápátá ló ti panupọ̀ tí wọ́n rò rẹ̀. Èló jẹ́ kí n ké pé ọlọ́jọ́ òní, Mohbad, ó ti yá gbéra gbéra yàgbé ọ̀daràn. Gbónúgún ẹ̀kádùn, kẹ́nikẹ́ni tó bá lọ́wọ́ nù rè ó mọ́ kádùn. Àkànàmọ̀gbò káṣù, gbogbo wọn pátápátá ni ò ní káṣù. Òfò wa lómi ẹ̀fọ́ ṣe, òfò ní gbogbo wọn ó ṣe lẹ́yọ kọ̀ọ̀kan tọmọtọmọ. Ìran ńlá ní tójú yẹ kó, ìran kan ní tójú yẹ wẹ̀wẹ̀ jẹ. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú Mohbad, kí wọ́n máa ṣán, kí wọ́n máa dànù dànù. Ọládìméjì dìde togun ti jà. Àṣírí àwọn tó lọ́wọ́ nù rẹ̀ ò gbọ́dọ̀ wọn ò sì gbọ́dọ̀ nísinmi. Òkú ọlọ́mọ sùn, ìmọ́lẹ̀ wẹ́jú wẹ́yìn kò ṣàbò lórí ọmọ fi sílẹ̀. Ó dárìnà, ó dojú àlà, ó dọ́run sọ̀run rí. Ìmọ́lẹ̀ rẹ̀ ti wá padà rí ayé, ó sì ti dòmìnira. Ẹni bá wá kú mọ́lẹ̀ ló kú mọ́. Ẹni tí ń sunkún, ariwo lásán ní pa. Ẹ jẹ́ ká parapọ̀ jà fún mọ́lẹ̀ kí tí ẹ ò mọ́ bá gbé. Ẹ jẹ́ ká rántí pé gbogbo wa la dágbádá, di dandan ká lọ lọ́jọ́ kan, ẹni tó kàn láàmú. Ó dìgbò ṣe, ó di gbére, máa sùn lọ títí tá a fi pàdé láyà olùgbàlà. A fẹ́ ọ, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ọ jù. Sunre, sunre.
But when I'm there no more, people will love me more. Talk about the things I've done, discuss my right and wrongs. While I'm laying dead on floor, when I can't talk no more. If I go live forever, ṣe Olúwa ló